Ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú déédéé ìwòyí o, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi àti ẹ̀yin àbúrò mi àti ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ mi káàkiri gbogbo àgbáyé ní tí ẹ jẹ́ ọmọ kóòtù òjíire. Mo kí yín, mo gbọ́ ara ni mo fi kí yín. Gbogbo ohun tí Yorùbá fi kíyàn ni mo fi kí yín. Ẹ sì kú àsìkò tí president wa tuntun yìí ní Amẹ́ríkà. Ọlọ́run ó jẹ́ kí àsìkò rẹ̀ ó sàn wá sí rere. Ẹ̀yin èèyàn mi ní diaspora, mi ò fẹ́ kẹ́ ẹ bọkàn jẹ́, ẹ má bọkàn jẹ́ o. Ṣe rí ọ̀rọ̀ Trump, àwọn tí ó ṣoríire ní ó pọ̀ jù nínú àwọn ọmọ Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run, torí pé àwa mọ̀ọ́mọ̀ gbé talent wa wálé ayé ni, a kàn ń improve ẹ̀ lọ́dọ̀ wọn ni. So gbogbo ẹnu ni mo fi sọ wípé a lè kùnà, Yorùbá ò lè kùnà. So gbogbo ẹ̀yin tí ẹ wá tí ìríwé yín gbà, tí ó dẹ̀ jẹ́ wípé wàhálà lẹ sá fún kúrò nílé, ẹlòmíì ta mọ́tò ta lé kó tó rí owó pléènì àti owó tí ó san fún àwọn tán fẹ́ bá ṣe físà kó tó lọ. Ẹlòmíì náà san tí ò rí lọ o, tán ta mọ́tò, tán ta lé, tán ta gbogbo ẹ̀ tí wọn ò sì rí kankan lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà ló san tán sì lọ, tán ta gbogbo nǹkan ní wọn tí wọ́n lọ, ṣùgbọ́n tán débẹ̀, àsìkò tó yẹ kí wọ́n ríwèé gbà tí wọn ò tí ì ríwèé gbà. Gbogbo owó tí o ní àdánwò ìwé gbígbà ní gbogbo diaspora pátápátá ní inú ọdún yìí, Ọlọ́run ó dá inú yín dùn lórí ìwé ìgbélú yín. Gbogbo tí jẹ́ ìdíwọ́, ìdènà, Ọlọ́run ọba yín ká kú bẹ́ẹ̀ nínú ọdún tuntun yìí. Ọdún tuntun yìí àá ṣe àṣelà ni o. Yorùbá sọ wípé bí ara ilé ẹni bá ń jẹ kòkòrò kí kòkòrò, tá a bá dá lẹ́kun, tá a kọ̀ tá a dá lẹ́kun, òrò wẹ̀rẹ̀ rẹ̀ kò ní jẹ́ ká sùn o. Ẹ̀yin ọmọ Yorùbá, àṣírí bàǹtàbàǹtà ni mo fẹ́ tú yìí. Ọlọ́run ò dá mi ní ẹni tí máa tú àṣírí, ṣùgbọ́n tó bá jẹ́ pé ká tú àṣírí àwọn aṣebi kí àṣírí àwọn tó ń ṣe dáadáa lè bá a bò, ìní bẹ́sùbẹ̀gbà láti ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo mọ̀ pé ó máa fa àkóbá tí mi ò bá sọ̀rọ̀ yìí síta tàbí tí mi ò jẹ́ káwọn èèyàn ó gbọ́ nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí. Torí náà ló ṣe wù mí kí ọ̀rọ̀ tí èèyàn sọ fún mi yìí, ó wù mí láti sọ síta. Ó wù mí gidigidi láti sọ síta. Ọ̀rọ̀ ọmọbìnrin tí à ń pè ní Mrs. Akíntọ̀ǹdé òun ni. Ṣe rí nǹkan tí ò bá ṣe ni rí, a kì í pó dé sí ni. Níjọ́sí náà, ńgbà tí àṣírí Olúwo bẹ̀rẹ̀ sí ní tú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti sá fún sìn, gbogbo ọ̀nà tó lè gbà mú àwọn èèyàn wọ́n ti yẹ̀bá fún un.
Nígbà tí àṣírí Tìbẹ̀tán bẹ̀rẹ̀ sí ní tú, tó jẹ́ pé gbogbo nǹkan tó ṣe, tó sì ṣe fáwọn ayé tó ti wà ń pamọ́ tẹ́lẹ̀, Ọlọ́run jẹ́ wọ́n gba orí Sokoti TV tú síta. Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n ọmọbìnrin kan tí à ń pè ní Mrs. Akíntọ̀ǹdé, wàláì, àṣà fún ẹni tí èèyàn dẹ̀ sá fún ni. In fact, bí ìgbà tí aṣẹ́wé bá rí wèrè ní ọ̀rọ̀ ohun àti Tìbẹ̀tán jẹ́. Àwọn tó bá gbé gidigidi, tí wọ́n mọ̀ délédélé, tí wọ́n jọ mọ́ra wọn, tí wọ́n jọ close, ẹ dákun torí Ọlọ́run, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ fún mi nípa Mrs. Akíntọ̀ǹdé, torí mo fẹ́ kí ẹ fi eléyìí, mo fẹ́ kí ẹ fi kọ́gbọ́n ni, kí gbogbo wa mọ̀tún bá a padà jẹ̀ sí kòtò Mrs. Akíntọ̀ǹdé ni mo ṣe fẹ́ kí gbogbo wa ká fi kọ́gbọ́n, kí Ọlọ́run Elédùmarè kọ́lọ́ má jẹ́ ká jìn sí kòtò orú wọn. Ẹni tó mọ Mrs. Akíntọ̀ǹdé délé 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 láti àárọ̀ ọjọ́ rẹ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ farabalẹ̀, mo fẹ́ kí ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ ń pa Mrs. Akíntọ̀ǹdé, kí ẹ lè mọ̀ pé jìbìtì rẹ̀ kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ dákun, ẹ má bá mi ká lọ.
Ẹ káàárọ̀.
Mo máa ń gbọ́ gbogbo nǹkan tẹ máa ń ṣe, ẹ̀yin náà wọ́n máa ń fún wa ní ẹ̀kíní láti wọ̀ ní diaspora. Ṣẹ́rí Mrs. Àti ẹ̀ṣẹ̀ ìpè Mrs. Akíntọ̀ǹdé, Mrs. Olúdé, London ló ti kúrò, bàbá 419 ni. Ọmọlára ló ń jẹ́.
Ọmọlára, bẹ́ẹ̀ni.
Ọmọlára Olúdé làwa mọ̀ sí. Ọkọ̀ kan tó kọ́ fẹ́ nígbà kan, Olúdé, ó ba ayé yẹn jẹ́ nìyẹn, sá lọ sí kínní lọ́sà lọ́sà ń dín pẹ̀lú ìyàwó àkọ́kọ́ ẹ̀. Ẹni tó fẹ́ ọ̀rẹ́ Oyinlọ́lá tó fẹ́ níṣojú wa bóyá 2013 àti kọ̀ọ̀kan bí yẹn wá sí ẹgbà orúkọ yẹn bí yẹn wá sí ìyàwó fún bí yẹn náà ṣe lè bọ́ta nìyẹn. Nítorí jìbìtì, ó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn London, olóhùn ní bàbá yẹn ní epo lọ́tọ̀ epo, àwọn èèyàn bá ń dáwó fún, bá ń dáwó fún, kò bá fún wọn lówó, bá ṣe lọ sọjọ́ tó bàbá nìyẹn tí yẹn lẹ̀. So òun àti tíbẹ̀ tán nǹkan fẹ́ sọ pé wọ́n fìtara wọn, olóògùn kan náà ni wọ́n. So, owó kankan kò ní gbé lẹ̀.
Ẹ má dé o.
Ẹni tí a mọ̀ ni àti kìíní ló ń gbé ní ọ̀nà Central Line, a máa ń lọ ilé nígbà tí lọ rí, a máa fi pé èèyàn ni ó gbá àwọn èèyàn lọ pápápápápá. Mo ti ní mi ní dájú, mo ní ìbọn máa ń bá yín sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ tó kó tẹ̀ jùlẹ̀ ẹ̀ náà ni. Ẹ̀yà rọra jùlẹ̀ bẹ́ẹ̀ ní rí nǹkan kan kó tẹ̀ ṣògbọ́n nígbà tó wà ní òyìnbó kan àìbí òpóníwèé ni. Nígbà tó máa ní kó ṣèwé òun, ìwé Ghana ló gbé fún wọn kó bàbá àwọn rè ní o. So àwa nígbà yẹn tó mú lọ kan ló wá sọ pé à ẹbí kí ni Ghana nìyá ẹni kò rí ni wọ́n ní ẹni tó ń ṣe 419 kiri yóò bí pé ọ̀rẹ́ títí Àtíkù ni.
Ọ̀rẹ́ ìyàwó Àtìkù.
Ọ̀rẹ́ ni wọ́n ẹ̀ àti Ìtàgíwá, ọ̀rẹ́ ni wọ́n.
Ìtàgíwá.
Orúkọ ṣe pẹ̀lú gbogbo ìgbà tó máa ń lọ máa ṣe alóhùn fẹ́ ṣe kínní ní big hotel dókítà ní hotel yẹn. Owó àwọn òyìnbó nìkan, àwọn ẹni tó ní kínní lónìí pẹ̀lú ti máa ṣe party kẹlà. Ẹ ẹ gbẹ́dẹ́lẹ́ fẹ́ sílẹ̀ inú mi dùn tó rẹ́ni fẹ́ pè mọ́ wọ̀nyí mo fi ẹrí tẹ̀lé fún wa jà ọ̀rọ̀ ọlọ́rọ̀ ọlọ́màdì òdìdí wọn ní gbóhùn yẹn lẹ̀. Tó kí tèmi lẹ́yìn kó rọra gba nǹkan tó fún tó bá lè lọ fáàmù síbẹ̀ fáìní. Orí gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Nígbà tó ń ṣèyàn gidi kan ọ̀dọ̀ rẹ̀ dáadáa ní kí náà ń pè bíbá ní Island. Babaláwo náà ń pè Tíbọ̀tán Island. Torí mi ò mọ Tíbẹ̀tán bọ́ Ọmọlára, mo mọ̀ dáadáa. Àwọn ọmọ tó bí gan, mo mọ̀ wọ́n. Mo mọ ilé àti máa ń lọ bá ní Federal Ọ̀nà Central Line nílé ẹ̀ wà, mo ti délé yẹn rí.
Ó ní mílíọ̀nù làwọn ọmọ mi. Ẹ lè gba 71 million.
Wọ́n ti pè mí lọ ní àwọn tó ń tí tó mi, wọ́n máa tó 60. Àwọn ọmọ bóyá ló sì pè káàkiri, àwọn kéékèèké mà là ń sọ kí náà mílíọ̀nù.
Mílíọ̀nù ni wọ́n ní àṣà nǹkan ọmọ kékeré náà lè ní mílíọ̀nù lọ́wọ́. But
Níbo náà ti fẹ́ ni? Ṣé wọ́n níṣẹ́ ni? Àti pé gangan àwọn èèyàn tiẹ̀ wá mọ bí tí àwọn ẹ̀ wá nítorí wọn ò níwèé. Torí yóò bá ti níwèé lọ ẹ̀ máa mọ ò níwèé tó àwọn tí wọn ò mọ̀ bóyá àwọn kan tó pé ó lọ bẹ̀rẹ̀ àwọn kọ̀ọ̀kan báwọn ṣèwé kan láwọn ọmọ ẹ̀mọ irọ́ owó máa ẹ̀ pọ̀ jù. Mi ò mọ̀ ìbọn bíi táwọn ẹ̀ṣẹ̀ ní mílíọ̀nù. Nítorí àwọn tí mi ń sọ nípa ẹ̀sìn mi wá ìmọ̀ ìfẹ́ kí ìlú ọmọ mi tuntun lédè àwọn ò tí pé tẹ́yìn. Èmi ò mọ̀. Èmi ò mọ̀. Ìyá ẹ wà deluded, honestly. Ẹ̀mí fẹ́ kí lẹ́fẹ̀ẹ́ jùlọ ẹ̀ àwọn àgbàdo ìkàrà jùlọ ẹ̀ tí tèmi lẹ́yìn kó jù wọ́n lẹ́tọ́rí. Títí mi lẹ́yìn ò bá ní nǹkan tó gbójúlé, ògùn làwọn méjèèjì máa ṣe fún pa tó máa fi báyé ẹ̀jẹ̀.
Bọ́ sẹ́yìn mà sẹ́yìn mà. Ọmọ yẹn
Ọlọ́run ní jẹ́ wọ́n ráyè bàjẹ́.
Gbogbo tó dẹ̀ gbójú.
Àwọn ni wọ́n ṣera wọn.
Wọn mọ ara gbogbo tó jẹ́ pátápátá ni bàbá yẹn gbà lọ́wọ́ ẹ̀. Ṣé màá òun tètè fúra?
Gbogbo nǹkan tẹ̀ ń sọ ló yé mi. But gbogbo náà fi gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo yẹn dẹ̀ náà ń lọ torí mi ti dojú dé ọ̀sẹ̀ babaláwo ni. Ogun ní aláàánú bíi pé gànà ni kò sí ìlú tí kò kì í tọ́ fún òun ti wá.
Olúwa o.
Nígbà tó ń pè ní Akíntàndé gan, àwọn èèyàn kan bíi pé head governor ló fi wọ́n kò sí head governor kọ́kọ́ fẹ́ o. Mo ní ọ̀rẹ́ Oyinlọlá nìkan ló fẹ́ o, wọ́n ní ẹni tó ń tẹ̀ ń sọ ẹ̀kọ́ máa ń jọpọ̀ ẹ̀. Kò sórúkọ tí ó máa yóò kì í lọ.
Kò sórúkọ tí ò kì í lò.
So ọ̀rọ̀ tèmi lẹ́yìn ó yé mi, gbogbo ìkọ́lé Ọlọ́run á dá padà.
Àmín.
Mo máa forí torí olóògùn ni wọ́n. Ká ní mi ò mọ̀, mi ò ní sọ̀rọ̀ ẹ̀. Ó kéré, ó ní ó kéré sájọ báyìí. Ó dàbí òun gbọ́ngàn ti nígbà tá a ti mọ́ ẹ̀ tó wà ìnà fífi ló dàbí arúgbó. Torí kò rí ìgbòho, ó kéré sájọ. Èmi àti àjọba tóra wa ni. Acting Garden ló ti máa ń lọ ra gold owó lówó dẹ̀ ni. In fact, àwa lè pé lọ́ọ́ rà á nítorí gold ibẹ̀ wọ́n wọ 10,000, àwa ló máa lọ́ rẹ̀ǹtì ẹ̀ ni. Kò sí nǹkan tí kú máa yìí ẹni ò gbọ́ nípa ẹ̀. Kò ṣe pé mi ò mọ̀ ẹlẹ́dàá ẹ̀gbọ́n mú wọn mo lọ́lé ẹ̀rí mo jẹun gan. Nítorí ẹ tí mo mọ̀ ń gbọ́ ìwà ẹ̀wò ní ìtumọ̀ ni mo ṣe yà fún.
Mọ́mí wa, ẹjọ́ ẹ dákun, mo fẹ́ bẹ̀rẹ̀ conversation mi pẹ̀lú yín. Bí mo bá yọ orúkọ kúrò níbẹ̀, ṣé mo lè lò?
Ẹ ó lè wọ́n wò mí.
Mo lè change ohùn yín. Mo lè
Bí ẹ bá ṣèjọ mi wá nà.
Mo lè ẹ.
Nítorí èmi nìkan kọ́, wọ́n mọ̀ pé èmi nìkan kọ́ mo mọ̀ wọn àwọn tó jẹ lówó epo tó ní òfẹ́ bá wọn gba allocation epo wọn kú London ọ̀tún fún èmi nìkan ni kò rí lò nítorí wọn lọ́nà má jẹ.
Èmi wá ń wo situation pé òkè ká tí èèyàn bá expose ẹ̀, yóò sì máa bàtà àwọn èèyàn jẹ lọ náà ni. Bọ̀ ṣé mo pé
Ẹ tó ẹ ṣùgbọ́n Akíkàndé ló pè fún yín, Olúdólè làwa mọ̀ sí àkókò rẹ̀ ní nǹkan mi. Ọmọlára ẹ̀ ni òkè yọ kúrò ní orúkọ ẹ̀. Akí ayé akífẹ́ wa náà wà gbọ́dọ̀ orúkọ tí òkè ń jẹ́ o. Ẹ bá dẹ̀ expose ẹ tó ń ṣògùn ní kò sí nǹkan tó lè ṣe fún. Àṣegbé ni. Àṣegbé ni. Àṣegbé ni. Àṣegbé ni ti ọ̀rọ̀ pé ọ̀rọ̀ mi ti ní lóde. Àṣegbé ni, kò sí nǹkan téèyàn lè ṣe tó.
Asúfo ń tẹ́yẹ agbé, asúfo ń tẹ́yẹ àlùkò.
Nítorí ó ti àwọn ṣe fáwọn ti London àbọ̀ òkúta. Wọ́n bá lè ṣe nǹkan tẹ̀ wọ́n lọ fẹjọ́ ẹ̀sùn ọkọ̀ tó fẹ̀yẹ́ wá lè bọ́tà yẹ́kọ́ lè sí boys quarter. Ó tó wá lè bọ́tà, bẹ́ẹ̀ ni mo sọ. Nítorí àwọn èèyàn lọ wọ́n lọ jà ń bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ nìyẹn, torí bí mo ṣe sọ, èmi ò ní purọ́ mọ́, mi ò bá dáwó. Òkú kan tó mi bá wọn dáwó torí mo lọ́lọ́run Ọlọ́run ní jẹ́ nítorí olóde ìmọ̀ ní Angale area Angale nílé wa.
Ní London, Hanger Lane ní station tá a ti máa ń bọ́lẹ̀. Àwọn tẹ̀sán wọ̀ ní Hanger Lane bẹ́ẹ̀ ni. Tó Mrs. Olóde òun ṣe kinní. Ẹ̀bá ìkóde lásán títí tó ti ṣe London kan wọn lójú tí ó ti dídè o. Kò lè wọ London látìgbà tó ti kúrò, kò lè wọ London o. Wọ́n ti kọjá 15, 20 years o.
Ó lè máa ń pa ọ́ lẹ́nu pé òun wà London, òun wà London.
Ẹni tí ò níwèé. Kò níwèé náà. Kò dẹ̀ sẹ́ni tó pàdé ẹ̀ lára gbogbo àtàmọ́ gbà ẹ̀wọ̀n tẹ̀ tó bá wọn pàdé ẹ̀ tó bá pàdé àjàlá gbogbo tó pàdé. Mrs. Olúdé bó ṣe rí ni àwọn làwọn ọmọ ń tọ̀tọ̀ ó ní búrẹ́dì méjì, ọkọ̀ méjì tó ń tó ń ọmọ kékeré ni wọ́n gbà ẹ́. Wọ́n pé ó máa ní káwọn èèyàn á ní kó jọ kó sáré yàwó ní owó credit card ọkùnrin tí báwẹ̀lì ní wọ́n yà ní credit card tó fi ilé àpò ìsanwó school bàbá àgbàlagbà kó sanwó wọn.
Olúwa.
Wọ́n mọ̀ bí ẹni mọ kiri nìbọn mi ò kọ̀ fẹ́ àṣẹ nítorí ilé mi ò mọ kò sí tó kàn mí ò mọ tẹ̀mí lẹ́yìn tó ọkọ̀ ẹ̀ pé yẹn síbẹ̀ kan ló wọlé sí lára tó kówó sílẹ̀ wọn àwọn méjèèjì dẹ̀jọ́ mọ́ ń pa ní. Ìyá ẹ̀ wá jọ mọ́ ń pa ní kò ń ṣe pé kinní ló ṣe ń sọ gbogbo nǹkan tó sọ fún mi pa mo fẹ́ rẹ́ rẹ̀ pa. Òun rẹ́ẹ̀nì nígbà tí mò ń gbọ́ mo ní ẹ̀ mo ní àgbègbè mo ní gbogbo ilé ìtẹ̀jẹ̀ kàn ń ẹ̀ kàn ń tanra yín ni. Àtẹ́bá lọ bá EFCC ká kó fún oògùn tiẹ̀ ló ń ṣe náà wà oògùn ló ń ṣe bí wọ́n ṣe ní síbẹ̀ tó ní ìmọ̀ síbẹ̀ kan àwọn èèyàn náà lóògùn ló ń ṣe bọ́ nítorí bí olóògùn ni. Bí nǹkan máa ń fi nǹkan bá yàn sọ̀rọ̀ ni àwọn èèyàn kó sí lọ́gán London. Wọ́n gidi wọ́n gidi pa ọ̀rọ̀ lọ́rọ̀ kó má di sí.
Òun náà dẹ̀ bímọ sílé ayé, ó dẹ̀ ń jẹ́ ó dẹ̀ ń.
Ọ̀pìn rò yẹn ẹ̀ ó dìgbà tí nǹkan burúkú bá ń ṣẹlẹ̀ sọmọ wọn. Àwọn òkè rò yẹn.
Ìgbà yẹn náà dẹ̀ máa
Ẹ mọ̀ pé àwọn tó bá ń hùwà burúkú tó ń ṣògùn wọ́n di nǹkan gbogbo ẹ̀ ti tán. Wọ́n mọ̀ yẹn, àwọn ọmọ yẹn náà máa ń jẹ kèké ní ẹ̀tọ́ bá yá tí gbogbo wàhálà máa máa dé sí wọn tá máa ní nǹkan tí ìyá yín ṣe ni. Wọ́n ti ṣépè jù fún ní London tó bá tí àwọn tó lọ ṣe é mọ nìkan ló kó fún epo fún tí ò ní allocation kankan. Bàbá ẹni àwọn ò ní allocation epo kankan. Ọ̀rẹ́ òun ni gómìnà wọn ṣe gómìnà, ọ̀rẹ́ òun ní lọ́lá.
Olúwa, Olúwa.
Àwọn òun ò ní nǹkan kan. Bẹ́ẹ̀ ni nígbà yẹn ni bàbá yẹn bá níṣẹ́ lọ sí kí náà ń pè boys quarter kó tó dé pé ó lè dànù. Tọmọ wọn pé ibi tó gbé fún tèmi lẹ́yìn nǹkan kò ń ṣe tiẹ̀ lómi lọ́ máa ní oníṣọ́lódé ẹni à ń jí ẹni à ń jí kò ní. Ẹni nígbà tí àtàbí kan gbé ọ̀rọ̀ àbí wo TV báyìí, àwọn ọ̀rẹ́ mi tó pè mí ní àǹtí ẹ̀ wọ́n ní wọ́n sì rí kankan Nàìjíríà. Wọ́n ní àǹtí ẹ̀ ti ní kí headline náà, wọ́n ní wọ́n sì rí kankan Nàìjíríà. Kò ń ṣèyàn tó dáa, kò ń ṣèyàn tó dáa. Wọ́n nìyẹn gan tó fẹ́ bóyá òun ló gbé máa yẹn náà kọ́ la kíkọ́ lẹ́yìn kẹmọ̀ ọ̀rẹ́ orí lọ́lá yẹn. Wọ́n sọ fún yẹn pé kí yẹn káwọn fún yẹn ta ilé ẹ̀ tó wà London. Táwọn máa gbélé tòun ìyẹn ní láyéláyé. Àwọn ọmọ òun ló ní ìyàwó ò lè gbélé. Wọ́n á sọ pé yíyá nǹkan tó wà lọ́nà tó ló ní ni. Ìdí ọkọ tó gbà á lọ́wọ́ ẹ̀. Ìyẹn ló lọ di ló lọ fa àgbàlagbàrà lọ ṣiṣẹ́ Saudi pẹ̀lú ìyàwó ààrẹ.
Ọkọ tó gba ilé
Ó ti sọ máa yẹn dàní òun ni Mr. Olúdé yẹn. Wọ́n ní yẹn kínní kan náà ní mínísítà kan Nàìjíríà ló jẹ́ ńgbà tó fẹ́ wúmánì.
Olúwa.
Báyẹ̀ ti bàjẹ́ nìyẹn.
Olúwa.
Ọ̀bọ̀rọ̀ ṣe rí nìyẹn, èmi jẹ́ tèmi lẹ́yìn ẹja wọn jọ ẹ̀kẹ́ jùlẹ̀. Nǹkan ní tí yàn bá lè mú Ọlọ́run yàn kò tó kọ́ta lè ṣe fún mi, èmi sọ fún yín. Èmi sọ pé tí mo mọ̀ ní for a long time tí ò ṣe ní kí n ṣàná.
Olúwa.
Nígbà tí sá kúrò London mọ́mọ́. 2015 or 16 ló ti sá kúrò London. Torí mo wà ní Chicago, mo miss wedding in 2013. Mo wà ní Chicago, bí mo lè ṣe dé mo lọ sí. Lọ fẹ́ ọ̀rẹ́ oyin lọ báyìí. Mo lè sáré lọ sí. Kò pẹ́ ní wàhálà yẹn dé ló ń pa gbogbo èèyàn ló fi sá lọ.
Tó kò tí ẹ̀ ní
Ẹ̀tọ́ mú tèmi lẹ́yìn, ẹ̀tọ́ mọ̀ kọ́ jùlẹ̀.
Kò ní ìwé ní London yẹn.
London ni wọ́n fi ń parọ́ pé mi wà London.
Ó ní. Ààrẹ Mrs. Olúdé òní òun bá láwọn.
Ó ní
Tó bá ní kọ́ ní ìlú báyìí ní Ghana ni.
Ó ní London phone number kan.
Ẹ ṣe ṣé táyì náà bá fẹ́ London number mi lè bá yín gbà ní. Mo lè bá yín gbà ní. Ẹ bá yẹ fẹ́ London number.
Mo ní Amẹ́ríkà number tí mo lò láti bá àwọn ọmọ Amẹ́ríkà yẹn. Lóòótọ́ ni.
Èèyàn lè lò lẹ́yìn ìwé àjò wọ́n máa san owó ni. Ọ̀sán ọdún tí o ti lè lónàá, àwọn tó ń ṣe pàṣẹ kiri yẹn, nọ́mbà oríṣiríṣi Nàìjíríà jẹ̀dá wà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, you are correct.
Àwọn tó àwọn tuntun ní dé irọ́ pọ̀ jù. Ẹgbẹ́ tó ń tì lẹ́yìn Ọlọ́run.
Mo kàn máa fẹ́ kẹ́ fún mi ní opportunity àti lo iṣẹ́ rí. Mo lè gbé ohun yín sí ohun ọkùnrin kọjá fọkùnrin ló máa sọ.
Ẹ lè ṣe é. Yẹ́ ẹ ṣe é lóṣẹ̀ nítorí ọmọ òun ni. Mo jẹ́ pé mi ò wọ́n fún ìjà ní ṣùgbọ́n.
Mo máa ṣe ìfọ́sí ní pé kò ní lè mọ̀ pé lágbájá ló sọ.
Ọjọ́ wàhálà.
Ó ṣe
Yẹ́ ẹ nítorí London ló ń gbé níbi áńgálẹ̀ àwọn tó mọ̀ nǹkan báyìí náà tán. Ó mọ̀ pápọ̀ náà. Nígbà tí ò ṣèyàn kan, ó gbáyàn lọ ni. Bẹ́ẹ̀ ọ̀gbágbá ni ó gbáyàn lọ ni.
Ọ̀gbágbá.
Ló wà ẹni mọ̀ gbà pé ẹ kọ́kọ́ wọ́n ti máa ń sọ fún everybody à àwọn láìsí mọ́ mi wà dé fíntì nítorí wọ́n mo máa ń múra ju ẹ̀mí ṣiṣẹ́ ọwọ́ mi ni. Tó bá ti dáàbò tí wọ́n lọ́ba kọ̀ kí wọ́n wọ́n á àmọ́ aláfẹ́lẹ́ ló máa ń mú ẹ̀kọ́ pé á gbogbo òṣì tó ń ṣe. Ẹ̀tọ́ lè ní ọ̀lẹ́ ní. Àwọn tó máa ń tẹ̀ pé kọ́ tí wá wá ọkùnrin ká wá fẹ́ gbé fúnra wa kan ti gbowó lórí ẹ̀. Lẹ́yìn ìṣàṣẹ o.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, ṣábí àbsìdé tewétegbòde o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Ọlọ́mọ tó bí láti ilé rẹ̀ ni mí, mò ń ṣiṣẹ́ mi ni. Mo ní ọkọ tí mo fẹ́ gan ó yìn mí ni láràárọ̀ pé obìnrin bí ọkùnrin tó wọ́n fẹ́ máa ṣe ìṣìnà fún ẹ̀mí iṣẹ́ ọ àbójú fáì ṣe mú lọ́wọ́ máa ṣe ẹ̀gbọ́n ṣe yín lọ.
Ọ̀rọ̀ ọmọlára lẹ̀ ń gbọ́ yẹn o.
Tó lé dé kan sí ọ̀pẹ.
Mrs. Akíntọ̀ǹdé.
Sí ọ̀pẹ. Àní sọ fún kí tèmi lẹ́yìn tí wọ́n lẹ̀. Ó fi wọ́n lẹ̀. Torí kò ní rówó gbà. Ẹ̀bá àtìkè látàkì tó gbé pé ẹbí pàwọn èèyàn mọ̀ ń pàṣẹ owó tí ibi gbé bọ́tà ni. Ìbáwọn náà sọ fún mi pé àǹtí ẹ ti wà. Àtàbí náà ti wá ní àǹtí ẹ ti ń pọ́pùlà gbogbo wọn náà ni. Èmi máa ń wo gbogbo topic tẹ́ máa ń ṣe. Mo dẹ̀ máa ń jọ ẹ̀ mo ṣe ń ọ̀ obìnrin ẹ̀ torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ torí olóògùn ni kò ń ṣèyàn gidi. All right, ẹ ṣe dá. Àmì àmì, ẹ ṣe ọ̀dà àgbà.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn. Mo kọ́kọ́ fẹ́ yànnàná nǹkan kan nínú nǹkan tí woman yìí ń sọ. Ṣe rí, alábíamọ ni woman yìí. Ó ń rò wípé wọ́n á máa dojú oògùn kọ mí, wọ́n á máa dojú oògùn kọ tìmí lẹ́yìn. Wọ́n ti ń ṣe tipẹ́. Ẹjọ́ léèyàn máa ń bóògùn rò ní irú wa yìí bá ti lọ látòrí ọ̀rọ̀ tibẹ̀ tán. Àwọn gbé ogun yẹn dójú àmì ni bó gẹ́gẹ́ bí alábíamọ. Madam, kì í ṣe pé mi náà mọ̀ pé wọ́n ń ṣaàgùn sí mi. Mo sábẹ́ lóun kọ́ lọ́wọ́ má jẹ́ kí agbára wọn ká mi, kágbára wọn má dẹ̀ ká tì mí lẹ́yìn, kágbára wọn má dẹ̀ ká gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń ṣe aburú sí. Ṣé rí n tí mo mọ̀ tó dá mi lójú ni wípé ah, olórí burúkú lẹni yẹn, olórí burúkú ni. Ah, ṣé rí, Owó yìí n tó ń bà mí lọ́kàn jẹ́ ni wípé gbogbo story tá à ń sọ yìí, àti tá a sọ nípa Mrs. Akíntọ̀ǹdé, àti tá a sọ nípa Tìbẹ̀tán, àwọn alágbára alẹ́ Yorùbá náà ń gbọ́. Ọmọ Yorùbá ní Tìbẹ̀tán, ọmọ Yorùbá ní Lára, ọmọ Yorùbá ní Tìmílẹ́yìn. Àwọn ọmọ Yorùbá dẹ̀ ń gbọ́, àwọn ọmọ Yorùbá tí wọ́n lágbára dẹ̀ ń gbọ́ pé àwọn kan ń fi ara ní ọmọ Yorùbá kan, wọ́n sì lágbára tán lè ṣe lórí ẹ̀wọ̀n ò dẹ̀ ṣe. Gbogbo àwọn olóṣèlú wa, gbogbo ẹ̀yin olóṣèlú wa, káti ẹ̀rí ẹyọ ẹnìkan nínú yín tó lè dìde láti bá ọmọ yìí fight kìíní yìí. Ọmọ ọdún mélòó ni ọmọ yìí? Ẹ wo ìrìn àjò ayé tí Tìbẹ̀tán ti gbé Tìmílẹ́yìn rìn. Ọlọ́run, obìnrin yẹn ní, ọmọkùnrin yẹn ní àwọn òbí gidi ni, táwọn òbí ẹ̀ náà ń bẹ lọ́hùn, tọ́lọ́run dẹ̀ ń gbọ́ àdúrà wọn pé ká má fojú sunkún ọmọ yẹn. Wọ́n ti sa oríṣiríṣi nǹkan sí wa tó pọ̀, ṣùgbọ́n tí èèyàn ò bá jẹ gbì, kò ní kú gbì. Ẹ wo owó ọmọ ọlọ́mọ, 71 million la pè é. Wàhálà tí n bá ní common ₦10 million lọ́wọ́ sí, ₦10 million, àrà tí mo fẹ́ dápọ̀ o. Ó kàn jẹ́ pé owó ń ṣe bẹ́ẹ̀ dàgbà sọ́wọ́ tiwa sí, because àwa ò ní lówó lọ ká máa wo èèyàn tí ìnira bá, ká má lè contribute. Ìwọ̀n tá a bá dẹ̀ ní náà là ń ṣe. Mo sọ fún àwọn èèyàn pé àwọn olówó wà, àwọn náwó náwó wà, méjèèjì yàtọ̀ síra àwọn gedegbe. Àwọn kan ní owó burúkú burúkú tán lè ná, àwọn kan ò ní. Nínú àìní inú wọn yẹn náà, ìwọ̀nba tí wọ́n ń rí, wọn kì í ná tó làjì nínú ẹ̀, ìyókù wọn fi ń ṣàánú ni. Bẹ́ẹ̀ ni àwọn ará diaspora tí wọ́n máa ń sọ yẹn. Gbogbo àwọn ẹ̀yin tẹ̀ ń ṣẹ́wó di owó sí mi láyé diaspora, ìyìn rí yín rí, mi ò mọ̀ yín rí, ẹ mọ̀ mí rí, ẹ jẹ̀ràn mi lówó, ìran mi ò jẹ́ yín lówó, kò sí nǹkan kan tó pa wá pọ̀ rí kẹ́ tó máa ṣe gbogbo tẹ̀ ń ṣe yẹ fẹ́mi. So nínú wa dẹ̀ rèé, àmọ́ àwa tá a padà ríra wa kó tó rí gbogbo wa náà láti kúrò lọ́mọ kékeré. Àsìkò Ọlọ́run, tásìkò Ọlọ́run bá tó, kálukú ọ̀lọ́ ni, kálukú dé bus stop yẹn ó sọ̀kalẹ̀ ni. Ọlọ́run lọ́mọ ẹni tá à ní tí ẹjọ́ fojú kanra báyìí nínú àwọn tó ti ṣe mí láàánú, tó ti ṣe mí láàánú, tó ti ṣe mí láàánú, bóyá kémi tó lọ tàbí kóun tó lọ. Bọ̀ mo kàn mọ̀ wípé gbogbo àánú tẹ̀ ń ṣe fún mi, Ọlọ́run á bá mi san ní ọ̀nà àìmọye ìlọ́po ìgbà àìmọye fún yín padà. Ẹ ní ráre o, ẹ ní fojú sunkún, ẹ ní bá wọn wá owó tì. Sister mi, èmi ò ní dákẹ́ now for now again. Mo sì tún ń láti pariwo díẹ̀ sí i. Ó ṣeé ṣe ká ní àwọn èèyàn kan ò ti gbọ́ látẹ̀yìnwá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbọ́ ń sìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin member House of Assembly, National House of State of House of Assembly gan, ẹ̀yin gan agbára yín gbé. Ẹ̀yin commissioners ní state, agbára yín gbé. Governor Sanwó-Olú, agbára rẹ̀ gbé ọ̀rọ̀ yìí. Gbogbo yín náà lédè, ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà ni ó dẹ̀ ti gbọ́. Mi lè sọ pé gbogbo yín lẹ ti gbọ́, but ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà ni ó ti gbọ́ gbogbo ń tà ń fà yìí, tá a sì kúrò lórí ẹ̀. Tẹ́niyàn ọ̀dẹ̀ sá kúrò Nàìjíríà, tó wà Nàìjíríà, tó dẹ̀ lágbára ẹnì kankan ò lè kàn. Ó dẹ̀ ti sọ̀rọ̀ tí gbogbo yín náà ti mọ̀ pé definitely lóòótọ́ ló gba owó yìí. Ó sì ń sọ fún yín pé bóun ṣe gba owó, òun ti fún ẹni tó fẹ́ talẹ̀ fún wa, so kò sí ní tó kàn wọ́n mọ́. Ẹ wo bórí èèyàn ṣe kú tó bí iṣu. Gbogbo transfer tí ọmọ yẹn ṣe, account tiẹ̀ ti Tìbẹ̀tán ló ṣe sí. Tìbẹ̀tán wá lóun òun ti send owó sí Mọ́lára, so kò sí ní tó kàn òun pẹ̀lú owó mọ́. Ṣé tí ọba tiẹ̀ wá já sí ọ̀rọ̀ ẹjọ́ náà sí, ṣé tí Tìmílẹ́yìn ọba gbéyàn, ṣé Mọ́lára ni Tìmílẹ́yìn ọlọ́gbé ni? Ṣé Mọ́lára sanwó fún, ṣé Tìmílẹ́yìn sanwó fún Mọ́lára ni? Tí Tìmílẹ́yìn ọba wá sanwó fún Mọ́lára, ṣé bí ẹni tí Tìmílẹ́yìn bá sanwó fún ni Tìmílẹ́yìn máa lọ gbé? Mo rọ ẹ̀yin olóṣèlú, Dákun, tẹ́ bá ṣe eléyìí, Ọlọ́run kọ́ mara ṣe dáadáa tẹ́ ṣe. Àwọn members of assembly bẹ̀rẹ̀, àwọn commissioners wà ní Lagos State rẹpẹtẹ, tágbára wọn kákìnní, tágbára wọn kákìnní, tẹ́lẹ̀ pé tí wọ́n bá tiẹ̀ ti dá sí, wèrè yóò súré lọ mọ bí ó ṣe dá owó ọmọ ọlọ́mọ padà. Ká tó wá sọ̀rọ̀ gómìnà Lagos State gángan tàbí gómìnà ilẹ̀ ibòmíì nílẹ̀ Yorùbá náà, kì í ṣẹ̀yin lè máa ẹ kàn ní láti sọ pé òkè ká mọ́mọ́ yìí wá, kí ọ̀rọ̀ bẹ̀rẹ̀ from there ni. Kẹ́yìn kan pull weight yín lórí ọ̀rọ̀ yẹn ni. Ó ní case mo yẹn ní case bọ́, gbogbo ibi tó ń gbé case ẹ̀ dé, wọ́n ń dàrú wọn lójú náà ni. Bóyá owó ni o, bóyá oògùn ni o, bóyá kan ni o. Ṣùgbọ́n èmi mọ̀ pé níjọ́ tó bá owó á padà wálé. Ó kàn wù mí pé ẹ jẹ́ kí wọ́n àtàchì orúkọ ẹ̀yẹn kan mọ̀ pé ẹ̀yin lẹ jẹ́ kọ́mọ yẹn rówó yẹn gbà. Gbogbo àwọn member House of Senate wa, gbogbo ẹ̀yin member House of Rep wa, gbogbo ẹ̀yin mínísítà tẹ́ jọmọ Yorùbá, ṣé kò wá sẹ́nì kankan tó tiẹ̀ tí gbọ́ sọ̀rọ̀ yìí débi kí wọ́n tiẹ̀ lè ran ọmọ yìí lọ́wọ́? Àbí ṣé oògùn tibẹ̀tán gbogbo wa náà ni ó mọ̀ tán ni? Tó bá mímí ni, tóògùn tibẹ̀tán bá mọ́ rú èmi á ti kú. Kò fẹ́ kí èmi ó wà láyé débi ká máa pariwo èmi àti àwọn yòókù tá a jọ ń sọ̀rọ̀ ẹ̀. Kò fẹ́ ká wà láyé débi pé á tiẹ̀ máa pariwo fẹ́nìkan pé òun jẹ gbèsè. Ṣé ẹ pé ìgbà kan wà tó sọ pé gbogbo ẹ̀ oṣù 3 ó ti rùn àtánlẹ̀? Gbogbo ìgbà yẹn kó mú àwọn tó yẹ kó mú kúò kúò lè ro ọkàn rẹ̀. Ọlọ́run ò fún ṣe nítorí pé Ọlọ́run rí i pé kò sí iṣẹ́ gidi lọ́wọ́ ẹ̀ lọ́lọ́run ò ṣe fún ṣe. So torí ìdí èyí, ẹ̀yin èèyàn, ẹ dákun, torí Ọlọ́run mo bẹ̀ yín, ojú ò ní tì yín. Ẹ jẹ́ ká gbogbo agbára tá a bá lè ṣà láti ran ọmọ yìí lọ́wọ́. Bí èèyàn wà diaspora, bọ́yá pé mi kì í ṣe mi ò tọrọ owó fún o, Ọlọ́run sì ń ṣe àtijẹ àtimú o. Ṣùgbọ́n kéèyàn kó 71 million gbógi owó apáṣẹ ní Nàìjíríà bàjẹ́ tó yìí náà, yóò tó bá dojú ẹ̀kọ́ òwò tó mọ̀ ń pa ẹ̀. Ẹ̀sìn ibi ò ní pa òun àtìyàwó àtàwọn màmá ẹ̀ àtàwọn òbí ẹ̀, ibi ò ní pa wọn. 71 million, 71. Ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Brọ́dà mi kan, ọmọ ìyá wa náà ní Yorùbá, màá fi òun náà sọ ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yẹn ó wọ̀ mí létí díẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kí ẹ bá mi listen láti gbọ́ ọ̀rọ̀ brọ́dà mi yẹn. Ẹ mi ì fẹ́ kó bẹ̀rẹ̀ lórí orúkọ ẹ̀. Ẹ bá mi listen láti gbọ́.
Ṣé dáadáa ní jẹ́ sà?
Àdúpẹ́.
Yes sir. Mo ti máa ń pè ní mo bẹ́ẹ̀ nọ́mbà nìkan mo mọ̀ pé lọ́tọ̀ tí mo máa ń pè. So èmi mo máa ń pè láti Àbújá.
Ó sọ ọ̀rọ̀ ọlọ́pọlọ.
Mo ń pè láti Àbújá. Ọmọ Táyọ̀ Fáládé lorúkọ mi, ọmọ Kogi Okun part ni mo ti wá. Yeah, ṣe daddy, ẹ mo kàn fẹ́ sáré chip in something ni. Ṣe rí lẹ́tà tí wọ́n ní Emir of kìíní kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí?
Emir of Sokoto. Sultan.
Sokoto rẹ̀. Daddy, mo fẹ́ sọ̀rọ̀ kan. Ṣe rí tẹ bá ń kí ní àkíyèsí sà, gbogbo àwọn policy bàbá yìí tó ń takò àwọn Fúlàní lókè. So àwọn náà fẹ́ ṣe titi wọn nísàlẹ̀ láti gbin discourse sẹ́yìn wa. Wọ́n fẹ́ kí ẹ̀rín Yorùbá kó dàrú, wọ́n lè fẹ́ gba bí ẹ̀sìn wọn lé ní. Bí bàbá yìí ṣe ń da ẹ̀rín wọn rú lókè politically, káwọn náà wá ṣe the same thing nísàlẹ̀ so that àwa náà á ní gbọ́ra wa yé. Ibi tí mo fẹ́ ká gbà wó nìyẹn. So ẹ jẹ́ ká má gbà wọ́n láàyè. Ẹ má jẹ́ kí ààrẹ, because ààrẹ ni wọ́n ń ṣe Nàìjíríà. Ẹ má jẹ́ kó wá dẹ̀ ẹ̀yin wa rú láti jẹ́ kí tó nǹkan tí mo fẹ́ kẹ́yìn máa bá máa preach sí àwọn èèyàn wa nìyẹn. Kọ́ má jẹ́ kí àwọn ààrẹ wọ̀nyí tó ti gba ilẹ̀ Haúsá, because àwọn Haúsá ń sẹ̀yìn lẹ́pàá, àwọn náà ti jáde sọ pé kí gbígbá àwọn ṣe Fúlàní, Fúlàní jẹ́ Fúlàní, àwọn jẹ́ Haúsá.
So ẹ má jẹ́ kó wá káwọn àrè wọ̀nyí, because wọ́n ní mission. Mission wọn ni pé wọ́n fẹ́ gba Nàìjíríà lọ́wọ́ wa. Wípé àwọn British o, àwọn náà gbé Nàìjíríà fún, so Nàìjíríà belongs to them. Ẹ ìgbà wọn ló máa ń pariwo wọn Nàìjíríà jù. Ọgbà tí bàbá ìdílé tó ti bẹ̀rẹ̀ sí ń ṣe àwọn mandate kọ̀ọ̀kan, ẹ rí pé àwọn náà gbọ́ra àwọn yé mọ́. So ẹ má yẹ kàn tẹ́lẹ̀ ẹ̀ wá, ẹ jẹ́ bá má mi kírísẹ̀ táwọn èèyàn wa. Ọlọ́run àfún àṣẹ wọn ní borí wa lágbára Ọlọ́run.
Àmín.
Yes sir.
Àmín.
Yes sir. Ẹ jẹ́ má bínú pé ó ṣàrọ̀ tí mò ń pè níta, mo kàn ó bó ṣe wá sọ́kàn mi, mo ní sáré pè. Yes sir. Ẹ ṣe náà dé. Yes sir. Yes sir. Kẹ́hìn náà gbé sir.
Àbúrò mi, ojú ò ní tiẹ̀, àwọn òbí ẹ̀ ò ní fi ẹ́ ṣàwátì. Ẹ̀yin èèyàn, ó wù mí kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn lọ síbi tí ọmọkùnrin yìí sọ lọ o. Ẹ má rí bí supporter aṣíwájú o, kì í ṣe supporter aṣíwájú o, bọ̀ ó jẹ́ ká mọ̀ pé aṣíwájú ti ń ṣe àwọn nǹkan kan tó ń fa ìgbésẹ̀ tí àwọn Fúlàní ń gbé ìgbésẹ̀ ẹ̀. Ó yẹ káwa náà mọ̀ yẹn. Ẹnìkan kan ò sẹ̀ nídìí láti sọ yẹn fún wa, káwa gan tó mọ̀ yẹn. Now, wọ́n ti wá pinnu láti dàárín wa rú kí màá wá ọmọ ṣọ̀kan. Ọlọ́run ní kírú èmi àtàwọn èèyàn kọ̀ọ̀kan tí à ń jà fún ìṣọ̀kan ọmọ Yorùbá yìí ká wà láyé. Nǹkan ọba ti yíwọ́ bàjẹ́, nǹkan ọba ti yíwọ́ jìnnà. Wọn ò dẹ̀ fẹ́ gbàbọ̀ mí ọ̀rọ̀ ẹ̀sìn náà ni. Gbogbo ìlú tí wọ́n gbà láyé, ọ̀rọ̀ ẹ̀sìn náà fi gbà. Ẹ wá sọ fún mi, gbogbo ìlú tí wọ́n gbà láyé ọ̀nà dókè ọ̀yà yẹn náà, ẹ sọ fún mi, ẹ sọ ìlú kan pàtó tó lè tọ́ka sí nǹkan tí Ògùn tàbí Lagos State máa tọ́ka sí ní state wọn, pẹ̀lú gbogbo sàríà nǹkan nǹkan tí wọ́n ń ṣe lọ́dọ̀ wọn yẹn. Ìnira ló ń kó bá wọn, kò sí ìlọsíwájú kankan bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gba sẹ̀ríà láàyè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gba sẹ̀ríà láàyè. Ẹni tí ó bá ṣe sàríà, kó lọ sí Saudi. Ìran àwọn Saudi ní í ṣe sẹ̀ríà. Sẹ̀ríà èdè Lárúbáwá ni, kì í ṣèdè tiwa. Àwọn àyálò èdè ni. Yorùbá ní tí sẹ̀ríà bá dá jànàkú, fọ́nrán òkú kan gbèdè. Ara àwọn àyálò èdè yẹn ni. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín gẹ́gẹ́ bí ọmọ yìí ṣe rán mi yìí, ẹ má jẹ́ kí wọ́n dàrin wa rú. Gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn táwọn ọmọ Yorùbá kan tí wọ́n ti tọwọ́ bọ sùnmùnù, wọ́n ti tẹnubọ ìjẹkújẹ, àwọn ni tí wọ́n jù nú ọ̀ràn o. Àwọn nǹkan àwọn náà ń jẹ nǹkan tó dùn lọ́wọ́ tí wọ́n fẹ́ kó jábọ́ o. Àwa ò tí ì rí nǹkan kan jẹ o. So ẹ jẹ́ kí ìmọ̀ tiwa ṣọ̀kan láti jà pẹ̀lú àwọn very very minority Yorùbá tí àwọn Lárúbáwá ti kó sí nínú, tí àwọn Lárúbáwá fẹ́ lò láti gba ìlú mọ́ wa lọ́wọ́, tí àwọn Lárúbáwá fẹ́ lò láti gba dúkìá mọ́ wa lọ́wọ́. Mo mọ̀ pé Ọlọ́run ní fún wọn ṣe. Àbúrò mi, ojú òní tiẹ̀. Ẹ̀yin èèyàn, jẹ́ kí n máa fi eléyìí ṣe lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú òní tì wá. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ jẹ́ kí màá wọ ọmọ Yorùbá ṣọ̀kan. Ẹ̀yin èèyàn, mi ò fẹ́ ká jà lórí kan fún Yorùbá Nation ní kí wọ́n regionalize wa. Ẹ sì sà, àní kí wọ́n tiẹ̀ kọ́kọ́ ṣèkànnù méjèèjì. Ẹ má ta ọ̀rọ̀ yìí dànù o. Níjọ́sí tí mò ń pariwo fún yín wípé ẹ jẹ́ àfẹsẹ̀yìn délé, ẹ jẹ́ àfẹsẹ̀yìn délé lórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọ̀pọ̀lọpọ̀ yín lè mọ̀ títí dì sí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó lè má yé wọn, ṣùgbọ́n ẹsẹ̀ ẹ̀yìn tá a fi délé ńjọ́ náà lọ́hùn, onírúwa náà lè máa fi jáde sọ̀rọ̀, torí mo mọ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò ní rán àyàn wá pa mí. Ṣé lérò ọkàn yín, nígbà yẹn tásíwájú ò bá wọlé, kí náà ń porúkọ rẹ̀, former deputy, former vice president Àtíkù, Àtíkù ni ò bá wọlé. Ṣé tàtìkù bá ń wọlé, sẹ́nu mi lè gbaru nǹkan ìjọ mélòó? Bọ́lá Ìgè gan tó gbé emblem federal government sórí, minister for justice, wọ́n pa wọn àgbúrò, àmọ́ nǹkan, àlè àrí traces kankan dè ní. Wọ́n padé lẹ́gí wá, àrí traces kankan dè ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ àwọn èèyàn ni wọ́n ti padànù. Táwa lèmi, kí lèmi jẹ́? Sẹ́mi tó ìkànnà àwọn yẹn ni? Bọ́dún tó ràn wá lọ́wọ́ ni pé àwa la sì wà lórí ipò. Kò easy fún wọn láti kùgìrì wá. Mi ní parọ́ fún yín, kò easy fún wọn láti kùgìrì wá.
Torí pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ń fín wọn lápè, ó ń fín wọn lápè lábẹ́nú. Kẹrù ọmọ rẹ̀ lẹ́rú, kí wọ́fà ọmọ rẹ̀ wọ̀ ní wọ́fà lókù. Ẹrú sì ti mọ rẹ̀ lóru, ìwọ̀fà ti mọ rẹ̀ ní wọ́fà. Àwọn Haúsá ti ń sọ pé àwọn ò kì í ṣe Fúlàní. Ẹ jẹ́ ká bá wọn gbà bẹ́ẹ̀ pé wọ́n ń ṣe Fúlàní. Èèyàn mẹ́ta ni wọ́n forí rẹ̀ fọ́ àgbọn láti create Nàìjíríà: Haúsá, Ìgbò àti Yorùbá. Ẹ jẹ́ káwọn mẹ́tẹ̀ẹ̀ta gbà pa ẹ̀ 60 níwọ̀n bá ìgbà tí gbogbo wa dẹ̀ ti gbà pé òkè kí kálukú ọmọ lọ nílọ ẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa mú yẹn lọ́wọ́. Ẹ má jẹ́ ká kó Haúsá pọ̀ mọ́ wọn. Àwọn Haúsá náà ti ń pariwo pé àwọn fẹ́ dá dúró báyìí náà. Kí la tó ń fẹ́? Ṣé bí nǹkan táwọn ń fẹ́ náà làwọn Haúsá náà ń fẹ́ yẹn náà ní Ìgbò ń fẹ́ yẹn. Bó tilẹ̀ jẹ́ wípé àwa ò fi tiwa para wa, àwọn tí wọ́n bá sì ń para wọn lórí pé wọ́n fẹ́ ní òmìnira, wọ́n ò rí ìnira rẹ̀ lọ́jọ́ iwájú, wọ́n ò rí ìnira àwọn tó ti pa yẹn lọ́jọ́ iwájú. Gbogbo nǹkan amúlùdùn tí wọ́n ti bàjẹ́ ń lu wọn lórí pé wọ́n ń bínú pé àwọn fẹ́ gbà wọ́n ó jèrè rẹ̀, torí gbogbo owó tí wọ́n bá kọ́kọ́ ń rí ni wọ́n ó fi kọ́ padà. Àwa ò sì bá tiwa jẹ́. Gbà tí wọ́n fẹ́ bá tiwa jẹ́ gan, àgbà fún wọn. Ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ. Mo kí yín, ojú òní tì yín títí di àsìkò tí màá tún mú fídíò mi wá sójú wòran yín. Mo kí gbogbo yín pé ojú ò fẹ́ra kú ọ.